Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mò ń tí mò ń polówó fún, ǹjẹ́ sẹ́lòmí ò rí polówó tiẹ̀ gbà? Even ìwọ gan lójú dúdú tó kó advert sọ́wọ́ bẹ́ẹ̀ ní fẹ́ gbọ́jọ́ kú, ìyẹn ò ní káwọn ẹlòmíì má rí advert gbà. Page ẹ monetize, ìyẹn ò ní kí tọ̀wọ́n tó kù máa monetize, ìyẹn ò ní kọ́ máa rówó wọn gbà lóṣù. Ṣùgbọ́n mídà wípé aládàáni kan jẹ́ olórí burúkú èèyàn kan báyìí ẹ torí ó jẹ́ pé olóṣì kan báyìí òun ni ẹ kò jẹ́ kó o lè wò wípé nǹkan kan wà tó ń pè ní àtúbọ̀tán, nǹkan kan wà o, àtúbọ̀tán ló ń pè é. Wàá wá máa ṣe firingan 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 firingan. O fẹ́ ẹ fẹ́ jẹ́ kó jẹ́ wípé I am not in support of you all because all the disgrace to country and very jobless. Ee, máa tán rẹ̀ gbójú síbẹ̀ tó bá náà sínú kínní. Ìwọ yìí o, ìwọ yìí bí báwo, ìwọ bí báwo, òní ò sí, ò sí ń bí ibo ló sí, ibo ló sí. Má máa tán rẹ̀ jẹjàre, èmi ò fẹ́ kí ẹ máa, èmi ò fẹ́ kí ẹ máa má máa kí ẹ má máa dọ́gbọ́n, má máa dọ́gbọ́n, má máa dọ́gbọ́n, kí ẹ máa fi irọ́ wò tọ́ báyìí. Ọmọ ọ̀dọ̀ olójú dúdú ni ẹ́. Ǹjẹ́ ẹ ti pè ń jọ́ kan rí jókòó rí pé olójú dúdú, bí ayé ìwọ ṣe ń sọ pé káyé àwọn èèyàn rí, jọ báwo láyé títí ẹ ṣe rí? Ẹni kó lójú dúdú wá ṣe analysis ìbẹ̀rẹ̀ ayé ẹ̀ fún wa lórí ìkànnì yìí, ẹni kó wá ṣe fún wa lórí Facebook yìí, because kò sí nǹkan kan tó ní ṣé bóun náà là ń wò yẹn. Arọ́wọ́ bó ṣe rí, a rí ẹsẹ̀, a rí bó ṣe rí, ojú ẹ̀ náà a rí bó ṣe rí. Ifu gan fún ara ẹ̀, ó tún fi fún ẹ rí, ó fi wọ̀nyí àbí kò fi wọ̀nyí, pàlàpàlà ìdí òbó ẹ̀, ṣé kò ṣe fi, ṣé kò fi wọ̀nyí? Kí ló ṣe? Ó gíràn báyìí ni. Ojú pátá ẹ̀, ojú pátá ẹ̀, ó gíràn ni. Ọ̀wọ́n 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 ọmọ, ọ̀wọ́n ọmọ jáwé sí pátá, ọmọ òṣì. Ẹ́ ojú ẹ̀ ó gíràn báyìí ni. Ojú pátá. Èmi ò mọ̀dí tó fi ń sọ wípé àwọn Jamiu jáwé sí pátá. Wọ́n lè kọ́ máa pè sí wípé jáwé sí pátá. Ẹ rí wípé nǹkan tí àwọn àjọ̀nù the same nǹkan yìí lókété fẹ́ ṣe tó mú ilé ọba tó ti pa. The same nǹkan yìí ni òkété fẹ́ ṣe tó ṣàǹfẹ́ pé olórin tí àwọn èèyàn ń pè, ó ti pe Òṣùpá, ẹ̀mí Òṣùpá gan ti gbọ̀n. Ẹ lọ wo orí péèjì Òṣùpá. Òṣùpá gan èyí tó tí ó yè tó ṣe yìí tó yẹ kó Òṣùpá gbé sórí péèjì ẹ̀, Òṣùpá ò gbọdọ̀ gbé sí, torí tí àwọn fáǹsì míì tó bá fẹ́ pè pé à ṣé bọ́ dẹ̀ ṣe ń náwó lágbo Òṣùpá rè, nǹkan tó máa máa fọ́ lónìí yẹn ni pé Òṣùpá gan tiẹ̀ ti wá, ó ti, Òṣùpá gan ti wá wà lókà gan, Òṣùpá gan ti wá useless gan, pé owó tó ná lágbo Òṣùpá gan mi rò kó wọ 1 million. Ṣó ti yé? Ń pé owó tó ná ní àgbo Òṣùpá. So Òṣùpá fúnra rẹ̀, ẹ lọ wo ohun tí mo sọ yẹn, àfi tó Òṣùpá bá ṣẹ̀ṣẹ̀ máa wò pé kí ni à ń bá ṣe ń sọ yìí. Òṣùpá ò tó gbé sórí péèjì ẹ̀, torí agbo yẹn gan ń bí Òṣùpá nínú. Lẹ́gbàá this your picture. Ṣó ti yé yìí? Agbo yẹn gan ó ń bí Òṣùpá.
Ó ń bí nínú. Òṣùpá gan ò gba gbó. Ṣé rí, tó bá máa náà máa pè lẹ́ẹ̀kan sí i, tó bá máa náà máa pè lẹ́ẹ̀kan sí i, Òṣùpá gan adọ́gbọ́n tọrọ ìfù gan. Òṣùpá lè torí ẹ̀ wọ inú studio pé, "Ah, ṣé nítorí ìwọ nìkan ni? Ṣé nítorí ìwọ nìkan ni la ṣe dòṣùpá o? Ṣé nítorí ìwọ nìkan ni, olójú kòkòrò? Ṣé nítorí ìwọ nìkan ni Lizzy Anjorin fẹ́ pòṣùpá lọ́jọ́ ọjọ́ sí? Ó sáré wá bá mi pé kí n má gba ṣóò yẹn, ó sáré wá bá mi pé kí n jọ kí n má gba ṣóò yẹn lọ́wọ́ Lizzy Anjorin. Ó bá pe màlá ló wá kọrin lọ́jọ́ oyè Lizzy Anjorin ló láyẹyẹ ọjọ́ oyè Lizzy Anjorin. Gbogbo nǹkan tẹ́ ẹ fi bú Lizzy, ó wá ìwọ ọkùnrin yìí, ó ṣe analysis lórí ẹ̀ pé wípé bí Lizzy ṣe jẹ́ oyè yìí, ń tó spend nínú agbo wá ṣe fún wa, bó ti ìyá yín ní jẹ́ ní Dublin, bá a ṣe bú Lizzy tó ẹ, Lizzy kò náwó mọ́, nǹkan ti ṣe kinní kan kinní kan, ó ṣe party, ó ṣe party lórí ìkànnì yìí. Ẹ̀rí pé mo ti ẹ̀rí pé ìyẹn ti ó ti correct ẹ, wọ́n yẹn náwó lágbo Òṣùpá. Ká ní o tún wá ṣe bẹ́ẹ̀, wá ná owó lẹ́gbàá yìí. Ká ní jòbó tó láti bó ṣe náwó ní last time yẹn, kó wá tún náwó bẹ́ẹ̀ lágbo Òṣùpá, báńsà Òṣùpá yẹn máa fún blow lójú ni, ojú yẹn ò ní ríran mọ́. Ká ní bó ṣe náwó ní last time yẹn, ó tún wá ná owó ní àgbo Òṣùpá ní this time, báńsà Òṣùpá ó máa là ń blow lójú ni. Ó já wèrè. Ṣé o fẹ́ Òṣùpá fúnra rẹ̀ gan òdẹ nífẹ̀ẹ́, kò ní fẹ́ lo máìkì láti fi gbà because ojú yẹn kò ríran. Ẹ̀yin náà rí, kò lè fi sí láyé. Show yẹn ló worst ever. Mo ní fans Òṣùpá, mo ní fans Òṣùpá, ó ní ṣé kì í ṣe ọ̀dọ̀ ọ̀gá mi tẹ́lẹ̀ òun ni ó pe Òṣùpá ni. Mo ní ṣé ó rí ni? Ah, ó ní báwo, ó ní Òṣùpá gan bó ṣe ń wò nù kí n ṣó yẹn, ó ní kò fẹ́ kò yá kó pe ifù gan Muri Thunder gan kò fẹ́ pé bí a pé kó mú ọmọ, ó kàn ń wò ǹjọ́ yẹn ni orin tó ń kọ pé wẹ́ o ti sanwó, jẹ́ ká kàn tiẹ̀ kọrin yẹn fún ẹ, kó o ṣàkàn tiẹ̀ ṣe kínní ni. Kò lè fi sí YouTube gan, mi rò pé máa rí ń bẹ̀. Ẹ rí pé ìjọ́ tóun gan ń play ẹ̀ lórí show ẹ̀ tó ń play ẹ̀, tóun àti Jòbùtúlà wà lórí live tó ń fi wá kí wọn àwọn fans ẹ̀ yìí, òun gan ò lè play show yẹn, òun gan ò lè play orin yẹn pẹ́. Orin yẹn gan tẹ́ bí bọ́ọ̀bẹ tá a fi yọ̀ sí, a ò ní ṣànnu bí ọbẹ̀ tá a ṣe tí ò yọ. Ẹni tó bá ṣàn dànù bí ọbẹ̀ tá a ṣe tí ò yọ, òun láyé ń wá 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 bíi pé wọ́n ò rí. Ikú òkú ẹni nìkan níyọ ní láwùjọ, tara yé máa wá bí ẹ pé ẹni ré lọ, ẹni ìwáyọ̀ lẹ́gbẹ́ kò mẹ́nìkan ló fi jẹ́ kálukú kó ṣẹ̀dá. Ìwà ti yọ ike lẹ́gbẹ́. Ìwà ó ti yọ ike lẹ́gbẹ́. Good morning, Madam Olúṣọlá Yusufu. Ìwà Òṣùpá ò ṣe mistake orin rí, àfi bó ṣe ń lọ fi orúkọ surname pé orúkọ ọkọ kọ́ tó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún wípé wá Òṣùpá, kí ló mú? Ṣó o mú gégé mu ni? Orúkọ bàbá ẹ̀ ló fi ń pọkọ ẹ̀ nígbà tó ń sọ pé aya adékìní kan dùkú sí aya Jòbótúlà kẹ́ máa bá a jà lálẹ́, kí ló dé tó ní kó fi ti Adékọ́lá sí ẹ? Ó máa bá a jà lálẹ́ ní pé kí ló dé tó ní kó fi Adékọ́lá sí. Ìyẹn ò lè ṣó dáadáa, kò fẹ́ kọ́ rí ṣẹ́rí, ó ti gbọ́n. Lizzy Anjorin ṣe party lórí ìkànnì yìí, àwọn ọba fùlù bẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe bà party oyè arábìnrin yẹn jẹ́. Ọlọ́run kàn ń bá yín jẹ́ ni, torí nǹkan tẹ̀yin ò lè ṣe lẹ̀ ń fi ń bú àwọn ènìyàn. Madam Olúṣọlá, mú kí n mà ohun tẹ́ ẹ̀ lè ṣe lẹ̀ fi ń bú àwọn ènìyàn.
Wípé à ẹ̀ party Lizzy o, kíní kan kíní kan, àwọn èèyàn lọ síbẹ̀, gbogbo wa la rí. Ẹ wo bí Rónkẹ́ Oṣòdì Òkè àbí tó ṣe jókòó pẹ́ sẹ́mú lágbo Òṣùpá. Mo wá wò pé ṣé celebrity náà nìyí, àbọ̀ òun náà fẹ́ wá, wọ́n fẹ́ wá ná lówó, àbí dancer Òṣùpá? Ó wá jókòó, àánú mi wá ń ṣe. Mo sì ẹ̀fẹ́ ní pé kó bá mi send account number kí n send ẹ̀ sí ọ̀nà òun lẹ́ MC. Ó wá wò pé ah, òun ti ṣèèyàn mú. Ohun tó ń fẹ́ máa sọ sóṣùpá létí ń bẹ̀ nìyẹn pé bàbá King Dr. Saheed, ṣé ẹ dẹ̀ believe pé nìyí ṣé ó máa ná yín lówó lónìí abẹ́ṣe ní party mi? Oṣòdì Òkè ń try láti sọ sí etí wá Òṣùpá ní pé bàbá, ṣé ẹ dẹ̀ ṣì ní party mi lónìí, àbí ẹnì yìí máa ná yín lówó? Òṣùpá wá ń wò wípé ah, wọ́n ti ríìpù òun. Ẹ mọ̀ pé inú dúdùn ló máa ń mú orí yíyá wá. Inú dúdùn tẹ́rí yẹn ló máa ń mú orí yíyá, ló máa ń mú wá. Nígbà tí òun ti ṣe bẹ́ẹ̀ dáadáa lágbo agbóyẹ gan, ifo gan, bóyá igi gan ló fi kan stage fún Òṣùpá ni mi ò mọ̀. Ó wá lọ kó ọmọ empowerment, ó lọ kó ọmọ empowerment, ó kó wọn sí party. Madam Olúṣọlá, ó wá kọ́ ọmọ empowerment. Mo rí ẹnu ìmí, ẹnu ẹlòmíì dàbí ẹnu ṣá, ẹnu ẹlòmíì dàbí ẹnu ṣákùrọ̀. Ṣé ẹ mọ ẹyẹ tó ń pè ní ṣákùrọ̀? Ẹnu ẹlòmíì gùn bí ẹnu párọ̀tì báyìí ni. Mo wò pé kí ló dé, ẹ fún wọn lóúnjẹ. Ọ ti wá wò wípé Òṣùpá yẹn gangan lóúnjẹ táwọn gbọ́. Ọ tí ẹ̀yà ajá kò tí ẹ fi bẹ́ẹ̀ ṣó bí oúnjẹ fún wa, kí lọ́gbọ́ táwọn ló fẹ́ sè é. Òṣùpá tó tún wá sọ pé kí ni ọ dírẹ́sì ojú agbo ẹ̀ dáadáa. Bẹ́ẹ̀ kẹ́lánú mi wá ń ṣe gbogbo àwọn tó wà mẹ́ pé ṣọ́ máa ró oúnjẹ jẹ báyìí. Àárọ̀ wọn tó wá láti ìlú òyìnbó, àárọ̀ wọn tó wá láti Chicago. Télọ̀ tó bá aránṣọ yẹn, olórí burúkú, táṣìírí télọ̀ ló rán aṣọ yẹn. Aláṣ ẹni tó ń tó àṣírí, táṣìírí télọ̀, ó mọ̀ pé ó ní kinní yẹn, ó mọ̀ pé ó ní kinní yẹn lẹ́yìn, ó ní níwájú. Ó dẹ̀ rọrùn aṣọ olóṣì, olóṣì ni wọ́n télọ̀ yìí, olóṣì burúkú ni ẹ̀. Ó dẹ̀ rọrùn aṣọ bẹ́ẹ̀ yẹn ó rán fún yàn tó dẹ̀ mọ̀ pé ó nẹ́rù ń lẹ́yìn. Àbí Òṣùpá ò fẹ́ kọrin tó fi búyàn kan ni. Ṣéjó wá lójó yẹn tó lẹ́nìkan òjò rí? Ṣéjó wá lójó yẹn tó lẹ́nìkan òjò rí? Ó ṣẹ̀yìn gànà kù bí ipò fẹ́ gbẹ̀rù sẹ́yìn, àbò fẹ́ gbẹ̀rù sẹ́yìn ni. Onílù fìlù sí, tẹ bá ti fìlù sí, ẹ sì máa ní ìdèjò. Ọ̀fọ̀ ìlú sí, ọ̀fìlù sí, ike ò lè jó, kò lè ṣèkí bọ́dì because ẹrù ẹ̀yìn àti ẹrù àyà pọ̀ ju bọ́dì lọ. Àwọn Nàìjíríà, ẹ má tíṣáàtì, ẹ má ṣàbùyàn, ẹ má búyàn, mi ìfẹ́ kẹ́ ẹ búyàn lórí ṣáàtì. Àbíkẹ́ ń dé party. Ṣé ẹ rí nǹkan tó ń pè ní ṣe bó ti mọ ẹlẹ́wàá Ṣàpọ̀n? Òun làbíkẹ́ ń ṣe fún wa lórí social media yìí. Ṣùgbọ́n ẹ̀yin fẹ́ jẹ́ kí ó fi tipátipá jẹ ayé. Tó bá dé party, ibùgàn ọ̀dọ̀ Wàsíù Àyìndé, ìwọ̀nba nǹkan tó wà lọ́wọ́ ẹ̀, ó máa ná, á ná, á dé ṣe kí ni, á kúrò ń bẹ́ẹ̀.
Wàsíù Àyìndé á kì í. Ẹ mọye tí Wàsíù, ẹ wọ tí Wàsíù bá máa sọ pé òun rí lójú lágbo, á kọ́kọ́ wù ẹ́ dáadáa. Ṣùgbọ́n ó ti build orúkọ ẹ̀. Ẹ́ àwọn èèyàn, àwọn èèyàn, àwọn èèyàn, may God forgive us. Ṣé ṣáyìn búyàn ni? Ẹ má búyàn, ẹ má kí n block yìí o. Wọ́n tún máa sunkún báyìí ni. Ẹ ṣé ẹ rí, ó máa ń ṣe kinní yẹn copy copy ni, copy copy. Tó bá ti wá rí pẹ́ lómi, ẹ wò, ẹ jẹ́ kó rí i pé iná àwọn ará orí Facebook yìí, Òṣùpá kí wọn kò tún ní pòṣùpá mọ́. Ẹ̀yẹn ẹ̀kọ́ tí mo kọ yìí lé Òṣùpá ẹ̀tanú ló jẹ́ kó lọ pòṣùpá pé òun ni Lizzy fẹ́ lò tẹ́lẹ̀. Ẹ̀tanú gbogbo orin tó ní òun ò fẹ́ jó sí pátápátá. Oníṣẹ́ mi lè jó sí òun orin local music yẹn ni. Ó ní orin kinní kan lòun máa ń jó sí. Nígbà tó yá, díẹ̀díẹ̀ ni àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí rí pé Mr. Gbéra bẹ̀rẹ̀ sí kì. Nígbà tó yá, ó dé ọ̀dọ̀ kíní Tọ́pẹ́ Àlàbí náà. Ọmọ tó jẹ́ kó rí Tọ́pẹ́ Àlàbí gan kì í kó ṣe kíní bẹ́ẹ̀ dé, wọ́n ti kúrò ńbẹ̀. Àwọn tó jẹ́ kí Tọ́pẹ́ Àlàbí kọ́ kì í, wọ́n ti kúrò. Èmi fún ara mi, èmi tó jẹ́ pé ọ̀kẹ́ ńlá ló lè tèmi gbé, mo yá ṣe kí ni, mo yá gbọ́n. Kíní yẹn ń bínú o. Tó bá rí assassin, á ní kó wá pa ọ̀tá mi. Ohun tí mo gbé kúrò nù team yẹn, ẹ ó ju Belualim àti Bangladesh lọ. Ohun tí mo gbé kúrò nù team yẹn, ẹ mú àpótí ẹ̀rí ẹ tí wọ́n ń gbé kiri ní Israeli, ó jù lọ. Ẹ lọ kíní yìí ń dùn tó jẹ́ wípé kó ó ti sọ àwọn èèyàn nù lórí pé a fẹ́ do oko she point, oko òṣì onídòkúdo ọmọ kékeré. Onídòkúdo ọmọ kékeré. Ìwọ bàbá yìí, ó wá analyse bí team yìí, bí wọ́n ṣe ń fi okó, bí wọ́n ṣe fi ń gbá ara wọn létí nínú team yẹn, nínú nǹkan tí wọn náà lè proof fún wa. Ìgbẹ́ náà ni wọn náà ti wà tó ti ṣí kinní tó ti ṣẹlẹ̀ rí. Tá a bá sọ wípé à ń ṣe kinní ni olórí ẹni ẹ̀fẹ́ èṣù lábúlé, baálẹ̀ ń tagbó, ìyàwó ń tògógóró. Ẹ́ ìgbà tó lórí tó ti ṣe kíni, tó ti yan owó nọ̀bì láàyè láàyè, tọmọ ẹgbẹ́ tó ti ń ṣe kíni, tó ti ń finger sinking, tó ti ń ṣe ṣìnkínsìn, tó ti ń ṣe ṣìnkínsìn ọ̀gá inú team yẹn lọ́sùn sọ wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ ló ń mú ewé òbúkọ tó fi ń bá ìyá ẹ̀ sùn, òun ló ń dífá fún ọmọọṣẹ́ tó ń ṣe kíni, tó ń ṣìngínsìn ọ̀gá ẹ̀ nínú team yẹn. Nígbà tí Ṣọlá tọrọ ẹ máa jáde, tá a pè é, ṣé o mọ Ṣọlá rí? Ó ní no, is our strong member, is Babalẹgba, is our strong member in our team and I so like. Ló bá tún dọpọlọ wa rú. Ó ní strong member òun ní Ṣọlá. Ọ̀nà wo ni òfin ní strong? Bí Jòbótúlà náà ṣe jẹ́, kí ló máa ń pè, kí ló máa ń lo òyìnbó wèrè tó fi máa ń dọpọlọ wa rú yẹn, tó fi máa ń rip wa yẹn. Àánú wà kí ni kan tòdì kọ́ ẹjọ́, ẹ rán mi létí òyìnbó yẹn, ó sápá mi lórí. Ẹ mọ̀ pé àwọ̀ ò lọ ṣùkú. A ní Jòbótúlá is loyalist to the car. Ṣé o mọ̀ kí mo sọ fún ẹ? Ṣé o mọ̀ kí mo sọ fún ẹ? Ṣé o mọ̀ kí mo sọ fún ẹ pé kó má tẹ̀lé wọn? Ṣé o mọ̀ kí mo sọ fún ẹ pé máa wo ń tiẹ̀, máa wo ń tiẹ̀? Godmother, ẹ wo bọ́ ṣe ń tanra wọn jẹ, ẹ wo bọ́ ṣe ń tanra wọn jẹ. Ẹ nígbà tó máa kí èmi náà, nígbà tó máa kí èmi náà, ó ní, "I told you." Bó tẹ̀ tí lè jẹ́ pé àwa lóyà sí I told you about one thing about Babalegba. I told you one thing about Babalegba. I love him. He's my brother. He's your brother. Ó dẹ̀ fẹ́ tún ní kémi náà máa bọ̀ ní UK. Eh? Ó dẹ̀ fẹ́ ní kémi náà máa bọ̀ ní UK. Ẹ gbà wípé ọ̀hún bàbá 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 ńlá mi tó ti lọ, orí wọn ò sùn lọ́rùn. Orí bàbá mi Aláké kò sùn lọ́rùn. Good morning. Alágbàfọ̀ gbẹ̀rígbẹ̀, good morning. Orí bàbá mi, orí àwọn ládéládéládé kò fi orí kò fi mí lẹ̀. Orí àwọn ọ̀tẹ̀ bàbá mi ò fi mí lẹ̀. Màá wá máa yọ tòtò lomi, màá wá máa yọ tòtò lomi sínú ṣàǹgíṣìn. Torí ẹ tí ẹ bá fẹ́ wo ẹni torí ẹ bá pé, ẹ má wò láti ẹ̀gbẹ́. Ọ̀gọ̀ọ̀gán ọ̀nà lọ́ní Aláké ń sọ. Ẹ kọ́kọ́ wo bí ọ̀gọ̀ọ̀gán wájú, ẹ mọ ẹni torí wọn pé. Tẹ́ ẹ bá wo ìṣíjú orí ike, tẹ́ ẹ bá wo ìṣíjú wájú orí ike, ẹ rí i pé ojú ẹ̀gán fẹ́ jọ maglobins. Ẹ mọ ẹ̀wà tó ń pè ní maglobins, maglobins, bim bim, maglobin bim bim. Ó ń try láti rẹ́rìn-ín ń pé kójú òun yẹn lè kéré, ṣùgbọ́n alágbẹ̀dẹ ọ̀run ti rọ orí yẹn, òun gan ti jí, ó jí amọ̀ gan bù sẹ́rẹ̀kẹ́. Ìwọ̀n ní nǹkan dùn mọ́, ó wò pé wọ́n máa ń ru gbogbo ẹ̀ wáyé ni. Àwa gbémebó sí ojú fún àwọn ọkùnrin, àá dẹ̀ máa fall sí i. Agbémebó, á mú fítà, á fi slim ara ẹ̀, á nù tí ń rí. Ó ní àwọn picture kan tó máa ń gbé sórí Facebook nsìn tó jẹ́ pé kinní kan á dà ipò kéré, wọ́n fi ń tọ́ra àwọn tó bá ti wọ̀wọ́ ló máa ń ṣe bẹ́ẹ̀. Òun ló má bà wọ̀ jẹ́ fẹ́ni tó dá ẹ. Dúró bọ́lá òun ṣe dá ẹ. Ẹ dúró bí Ọlọ́run ṣe ṣe kí ni bó ṣe dá ẹ. Àbẹ́ mọ̀ pé ó ti fi scope kan béèrè lórí iṣó rí? Ṣé ẹ mọ̀ pé tí n bá parọ́, ẹ tún máa rí mi o. Ẹ máa rò pé bí àbọ̀bọ̀ yìí ṣé kò ń gbàgbé ọ̀rọ̀ ni. Lórí show nígbà kan ó ti pè tó, nígbà tí mo pè sí, mo máa ń pè sórí show, ó pè, ó ní, "Babalẹ́gbà, tell me truth. Babalẹ́gbà, tell me truth, you are doing ṣìnà." Tó bá yẹ kí bí a mo sọ fún pé mò ń ṣe ṣìnà ni, àti máa dóra wa tipẹ́. Hello, tó bá yẹ kí mo sọ fún pé mò ń ṣe ṣìnà ni, àá ti máa ṣe kí ni, àá ti máa dóra wa tipẹ́. Níbi Babalẹ́gbà, don't lie o, don't lie o, you are doing ṣìnà for that place you are. Mo ní no, ojú kan làdá ni, because èmi náà ti rí gbogbo àwọn atrocities ẹ̀ wípé tí kìíní ìbá lè ráyè, ó máa á gbogbo ẹran mi ló máa já sí bútẹ́bútẹ́ sórí bẹ́ẹ̀dì, torí ẹ̀ẹ̀mejìlá òun tó rú wọn. Ẹ rí wípé ìwọ tó gbé ó tún lọ Nàìjíríà, òun ṣé bí Lizzy ṣe ń fi hanky bo ọ̀wọ́n knuckles sọ́wọ́ ẹ̀ nìyẹn. Gbogbo knuckles yẹn ó ti jóná. Gbogbo knuckles yẹn ó ti jóná ló ṣe ń lọ ṣe kíní làálì sí ọwọ́ yẹn. Táwa bá observe nǹkan, ẹ gbà bẹ́ẹ̀, ẹ rí i pé làálì àwọn tó bá fẹ́ ṣe bí àbí wọ́n fẹ́ ṣe bí ẹ kí lórúkọ kíní ìyàwó tọ́hún kíní máa ń sọ yìí, tó bá fẹ́ ṣe bí ìyàwó, ṣó tí eyín, tó bá fẹ́ ṣe ìyàwó bí wedding, òun lèmi máa ń rí tó máa ń lo kíní làálì yẹn tó máa fi ṣe, but knuckle yẹn ti jóná, ó ti jóná gidi gan. Knuckle ọwọ́ yẹn, àwọn ankles ọwọ́ yẹn, àbí kí ló ń pè knuckles yẹn, gbogbo ẹ̀ ti jóná ló ṣe máa ń fi hanky bo knuckle yẹn, kò fẹ́ kẹ́ ẹ rí i. Bó fẹ́ náwó, á yí ọwọ́ yẹn bí ẹ̀ ṣe rò, á tọ̀nà ọwọ́ yẹn bẹ́ẹ̀ ṣe rò. Èmi ò wá mọ̀ nǹkan téèyàn ń bó o bá ṣe rí ni, ìyẹn ò ní pé kí ẹni tó máa fẹ́ ẹ má fẹ́ ẹ.
Bàbá Lẹ́gbàá gbé kámẹ́rà kẹ́ tí bá máa gbé kámẹ́rà, kí n gbé kámẹ́rà pẹ̀lú nǹkan tó make sense. Hello, hello, orí Facebook la wà yìí. Girlfriend mi kan pè mí lánàá. Èmi àwa ọmọ tó ọkùnrin ìgboro sì la wá.